Ẹ fi ọpẹ́ fún Olúwa, nítorí tí Olúwa ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Òní jẹ́ ọjọ́ 11 nínú oṣù karùn-ún. À ń tẹ̀síwájú nínú Bíbélì àjùmọ̀kà. Lónìí, à ń kà nínú Sámúẹ́lì kínní orí 24, Sámúẹ́lì kínní orí 25, Ìṣe àwọn Àpọ́stélì orí 6. Lẹ́yìn náà, à á ka orin Dáfídì orí 151. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa kí a jùmọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Sámúẹ́lì kínní orí 24. Dáfídì dá ẹ̀mí Sọ́ọ̀lù sí. Ó sì ṣe, nígbà tí Sọ́ọ̀lù padà kúrò lẹ́yìn àwọn Filistini, a sì sọ fún un pé, "Wò ó, Dáfídì ń bẹ ní aginjù Engedi." Sọ́ọ̀lù sì mú 2,000 akọni ọkùnrin tí a yàn nínú gbogbo Ísírẹ́lì, ó sì lọ láti wá Dáfídì àti àwọn ọmọkùnrin rẹ̀ lórí òkúta àwọn ewúrẹ́ ìgbẹ́. Ó sì dé ibi àwọn agbo àgùntàn tí ó wà lé ọ̀nà, ihò kan sì wà níbẹ̀. Sọ́ọ̀lù sì wọ inú rẹ̀ lọ láti bo ẹsẹ̀ rẹ̀. Dáfídì àti àwọn ọmọkùnrin rẹ̀ sì ń bẹ lẹ́bàá ihò náà. Àwọn ọmọkùnrin Dáfídì sì wí fún un pé, "Wò ó, èyí li ọjọ́ náà tí Olúwa wí fún ọ pé, 'Wò ó, èmi ó fi ọ̀tá rẹ lé ọ lé ọwọ́, ìwọ ó sì ṣe sí i gẹ́gẹ́ bí ó ti tọ́ lé ojú rẹ.'" Dáfídì sì dìde, ó sì yọ́ lọ í ké etí aṣọ Sọ́ọ̀lù. Ó sì ṣe, lẹ́yìn èyí, àyà já Dáfídì nítorí tí òun ké etí aṣọ Sọ́ọ̀lù. Òun sì wí fún àwọn ọmọkùnrin rẹ̀ pé, "Èèwọ̀ ni fún mi láti ọ̀dọ̀ Olúwa wá, bí èmi bá ṣe nǹkan yìí sí olúwa mi, ẹni tí a ti fi àmì òróró Olúwa yàn, láti nawọ́ mi sí i, nítorí pé ẹni àmì òróró Olúwa ni." Dáfídì sì fi ọ̀rọ̀ wọ̀nyí dá àwọn ọmọkùnrin rẹ̀ dúró, kò sì jẹ́ kí wọ́n dìde sí Sọ́ọ̀lù. Sọ́ọ̀lù sì dìde kúrò ní ihò náà, ó sì bá ọ̀nà rẹ̀ lọ. Dáfídì sì dìde lẹ́yìn náà, ó sì jáde kúrò nínú ihò náà. Ó sì kọ sí Sọ́ọ̀lù pé, "Olúwa mi, ọba." Sọ́ọ̀lù sì wo ẹ̀yìn rẹ̀. Dáfídì sì dojú rẹ̀ bo ilẹ̀, ó sì tẹríba fún un. Dáfídì sì wí fún Sọ́ọ̀lù pé, "Èéha ti ṣe tí ìwọ fi ń gbọ́ ọ̀rọ̀ àwọn ènìyàn pé, 'Wò ó, Dáfídì ń wá ẹ̀mí rẹ'? Wò ó, ojú rẹ rí lónìí bí Olúwa ti fi ìwọ lé mi lé ọwọ́ lónìí ní ihò nì. Àwọn kan ní kí èmi kí ó pa ọ́, ṣùgbọ́n èmi dá ọ sí, èmi sì wí pé, èmi kì yóò nawọ́ mi sí olúwa mi, nítorí pé ẹni àmì òróró Olúwa li òun í ṣe. Pẹ̀lúpẹ̀lú, bàbá mi, wò ó, àní, wo etí aṣọ rẹ lé ọwọ́ mi, nítorí èmi ké etí aṣọ rẹ, èmi kò sì pa ọ́. Sì wò ó, kí o sì mọ̀ pé kò sí ibi tàbí ẹ̀ṣẹ̀ lé ọwọ́ mi, èmi kò sì ṣẹ̀ ọ́, ṣùgbọ́n ìwọ ń dọdẹ ẹ̀mí mi láti gbà á. Kí Olúwa kí ó ṣe ìdájọ́ láàrín èmi àti ìwọ, àti kí Olúwa kí ó gbẹ̀san mi lára rẹ.
Ṣùgbọ́n ọwọ́ mi kì yóò sí lára rẹ. Gẹ́gẹ́ bí òwe ìgbà àtijọ́ ti wí, ìwà búburú a máa ti ọ̀dọ̀ àwọn ènìyàn búburú jáde wá, ṣùgbọ́n ọwọ́ mi kì yóò sí lára rẹ. Nítorí ta ni ọba Israẹli fi jáde? Ta ni ìwọ ń lépa? Òkú ajá tàbí eṣinṣin? Kí Olúwa kí ó ṣe onídàájọ́, kí ó sì dájọ́ láàrín èmi àti ìwọ, kí ó sì wò, kí ó gbèjà mi, kí ó sì gbà mí kúrò lé ọwọ́ rẹ. Ó sì ṣe, nígbà tí Dáfídì sì dákẹ́ ọ̀rọ̀ wọ̀nyí sọ fún Sọ́ọ̀lù, Sọ́ọ̀lù sì wí pé, "Ohùn rẹ li èyí bí, Dáfídì ọmọ mi?" Sọ́ọ̀lù sì gbé ohùn rẹ̀ sókè, ó sọkún. Ó sì wí fún Dáfídì pé, "Ìwọ ṣe olódodo jù mí lọ, nítorí pé ìwọ ti fi ire san án fún mi, èmi fi ibi san án fún ọ. Ìwọ sì fi oore tí ìwọ ti ṣe fún mi hàn lónìí, nígbà tí ó jẹ́ pé Olúwa ti fi èmi lé ọ lé ọwọ́, ìwọ kò sì pa mí. Nítorí pé bí ènìyàn bá rí ọ̀tá rẹ̀, ó lè jẹ́ kí ó lọ ní àlàáfíà bí? Olúwa yóò sì fi ire san èyí tí ìwọ ṣe fún mi lónìí. Wò ó, èmi mọ̀ nísinsinyìí pé nítòótọ́ ìwọ ó jẹ ọba, ilẹ̀ ọba Israẹli yóò sì fi ìdí múlẹ̀ sí ọ lọ́wọ́. Sì búra fún mi nísinsinyìí ní orúkọ Olúwa pé ìwọ kì yóò ké irú ọmọ mi kúrò lẹ́yìn mi, àti pé ìwọ kì yóò pa orúkọ mi run kúrò ní ìdílé baba mi. Dáfídì sì búra fún Sọ́ọ̀lù, Sọ́ọ̀lù sì lọ sí ilé rẹ̀, ṣùgbọ́n Dáfídì àti àwọn ọmọkùnrin rẹ̀ sì gòkè lọ sí ihò náà. Sámúẹ́lì kínní orí 25. Ikú Sámúẹ́lì. Sámúẹ́lì sì kú, gbogbo ènìyàn Israẹli sì kó ara wọn jọ, wọ́n sì sọkún rẹ̀, wọ́n sì sin ín nínú ilé rẹ̀ ní Rámà. Dáfídì sì dìde, ó sì sọ̀kalẹ̀ lọ sí ijù Páránì. Ọkùnrin kan sì ń bẹ ní Maoni, ẹni tí iṣẹ́ rẹ̀ ń bẹ ní Karmeli. Ọkùnrin náà sì pọ̀ gidigidi, ó sì ní ẹgbẹ̀ẹ́dógún àgùntàn àti ẹgbẹ̀rún ewúrẹ́, ó sì ń rẹ́ irun àgùntàn rẹ̀ ní Karmeli. Orúkọ ọkùnrin náà sì ń jẹ́ Nábálì, orúkọ aya rẹ̀ sì ń jẹ́ Abigaili. Òun sì jẹ́ olóye obìnrin àti arẹwà ènìyàn, ṣùgbọ́n òǹrorò àti oníwà búburú ni ọkùnrin. Ẹni ìdílé Kálẹ́bù ni òun sì ṣe. Dáfídì sì gbọ́ ní aginjù pé Nábálì ń rẹ́ irun àgùntàn rẹ̀. Dáfídì sì rán ọmọkùnrin 10. Dáfídì sì sọ fún àwọn ọ̀dọ́mọkùnrin náà pé, "Ẹ gòkè lọ sí Karmeli, kí ẹ sì tọ Nábálì lọ, kí ẹ sì kí i ní orúkọ mi. Báyìí ni ẹ ó sì wí fún ẹni tí ó wà ní ìrora pé, 'Àlàáfíà fún ọ, àlàáfíà fún ilé rẹ, àti àlàáfíà fún ohun gbogbo tí ìwọ ní. Ǹjẹ́ mo gbọ́ pé àwọn olùrẹ́rùn ń bẹ lọ́dọ̀ rẹ. Wò ó, àwọn olùṣọ́-àgùntàn rẹ ti wà lọ́dọ̀ wa, Àwa kò ṣe wọ́n ní ìwọ̀sí kan, bẹ́ẹ̀ ni ohun kan kò sì nù lọ́wọ́ wọn ní gbogbo ọjọ́ tí wọ́n wà ní Karmeli. Bi àwọn ọmọkùnrin rẹ léèrè, wọn ó sì sọ fún ọ. Nítorí náà, jẹ́ kí àwọn ọmọkùnrin wọ̀nyí kí ó rí ojúrere lọ́dọ̀ rẹ, nítorí pé àwa sá wá ní ọjọ́ rere. Èmi bẹ̀ ọ́, ohunkóhun tí ọwọ́ rẹ bá bà, fi fún àwọn ìránṣẹ́ rẹ àti fún Dafidi ọmọ rẹ. Àwọn ọmọkùnrin Dafidi sì lọ, wọ́n sì sọ fún Nabali gẹ́gẹ́ bí gbogbo ọ̀rọ̀ wọ̀nyí ní orúkọ Dafidi, wọ́n sì sinmi. Nabali sì dá àwọn ìránṣẹ́ Dafidi lóhùn pé, Ta ni í jẹ́ Dafidi? Tàbí ta ní sì ń jẹ́ ọmọ Jese? Ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ ní ń bẹ nísinsinyìí tí wọ́n sá olúkúlùkù kúrò lọ́dọ̀ olúwa rẹ̀. Ǹjẹ́ kí èmi kí ó ha mú oúnjẹ mi, àti omi mi, àti ẹran mi tí mo pa fún àwọn olùrẹ́rùn mi, kí èmi kí ó sì fi fún àwọn ọkùnrin tí èmi kò mọ ibi tí wọ́n gbé ti wá? Bẹ́ẹ̀ ni àwọn ọmọkùnrin Dafidi sì mú ọ̀nà wọn pọ̀n, wọ́n sì padà, wọ́n sì wá, wọ́n sì rò fún un gẹ́gẹ́ bí gbogbo ọ̀rọ̀ wọ̀nyí. Dafidi sì wí fún àwọn ọmọkùnrin rẹ̀ pé, Kí olúkúlùkù yín kí ó di idà rẹ̀ mọ́ ìdí. Olúkúlùkù ọkùnrin sì di idà rẹ̀ mọ́ ìdí, àti Dafidi pẹ̀lú sì di idà tirẹ̀. Ìwọ̀n 400 ọmọkùnrin sì gòkè tọ Dafidi lẹ́yìn, igba sì jókòó níbi ẹrù. Ọ̀kan nínú àwọn ọmọkùnrin Nabali sì wí fún Abigaili aya rẹ̀ pé, Wò ó, Dafidi rán oníṣẹ́ láti aginjù wá láti kí Olúwa wa, ó sì kanra mọ́ wọn. Ṣùgbọ́n àwọn ọkùnrin náà ṣe oore fún wa gidigidi, wọn kò ṣe wá ní ìwọ̀sí kan, ohunkóhun kò nù lé ọwọ́ wa ní gbogbo ọjọ́ tí àwa bá wọn rìn nígbà tí àwa ń bẹ ní oko. Odi ni wọ́n sá jásí fún wa lọ́sàn án àti lóru, ní gbogbo ọjọ́ tí a fi bá wọn gbé tí à ń bojútó àwọn àgùntàn. Ǹjẹ́ sì rò ó wò, kí o sì mọ èyí tí ìwọ ó ṣe, nítorí pé a ti gbèrò ibi sí Olúwa wa àti sí gbogbo ilé rẹ̀, òun sì jásí ọmọ Beliali tí a kò lè sọ̀rọ̀ fún. Abigaili sì yára, ó sì mú igba ìṣù àkàrà àti ìgò ọtí wáìnì méjì àti àgùntàn márùn-ún tí a ti sè àti òsùwọ̀n àgbàdo yíyan márùn-ún àti 100 ìdì àjàrà àti igba àkàrà èso ọ̀pọ̀tọ́, ó sì dì wọ́n ru kẹ́tẹ́kẹ́tẹ́. Òun sì wí fún àwọn ọmọkùnrin rẹ̀ pé, Máa lọ níwájú mi, wò ó, èmi ń bọ̀ lẹ́yìn yín. Ṣùgbọ́n òun kò wí fún Nabali baálé rẹ̀. Ó sì ṣe, bí ó ti gun orí kẹ́tẹ́kẹ́tẹ́ tí ó sì ń sọ̀kalẹ̀ sí ibi ìkọ̀kọ̀ òkè náà, wò ó, Dafidi àti àwọn ọmọkùnrin rẹ̀ sì ń sọ̀kalẹ̀ níwájú rẹ̀, òun sì wá pàdé wọn. Dafidi sì ti wí pé, Ǹjẹ́ lásán li èmi ti pa gbogbo èyí tí í ṣe ti eléyìí mọ́ ní aginjù, tí ohunkóhun kò sì nù nínú gbogbo èyí tí í ṣe tirẹ̀, òun li ó sì fi ibi san ire fún mi yìí.
Bẹ́ẹ̀ àti jù bẹ́ẹ̀ lọ ni kí Ọlọ́run kí ó ṣe sí àwọn ọ̀tá Dáfídì, bí èmi bá fi ẹnikẹ́ni tí ń tọ̀ sára ògiri sílẹ̀ nínú gbogbo èyí tí í ṣe tirẹ̀ títí di ìmọ́lẹ̀ òwúrọ̀. Abigaili sì rí Dáfídì, òun sì yára, ó sọ̀kalẹ̀ lórí kẹ́tẹ́kẹ́tẹ́, ó sì dojúbolẹ̀ níwájú Dáfídì, ó sì tẹ ara rẹ̀ ba sílẹ̀, ó sì wólẹ̀ lí ẹ̀bá ẹsẹ̀ rẹ̀, ó wí pé, Olúwa mi, fi ẹ̀ṣẹ̀ yìí yá mi, kí o sì jẹ́ kí ìránṣẹ́bìnrin rẹ, èmi bẹ̀ ọ́, sọ̀rọ̀ létí rẹ, kí o sì gbọ́ ọ̀rọ̀ ìránṣẹ́bìnrin rẹ. Olúwa mi, èmi bẹ̀ ọ́, má ka ọkùnrin Beliali yìí sí, àní Nábálì, nítorí pé bí orúkọ rẹ̀ ti jẹ́, bẹ́ẹ̀ li òun náà rí. Nábálì li orúkọ rẹ̀, àìmọye sì wà pẹ̀lú rẹ̀. Ṣùgbọ́n èmi ìránṣẹ́bìnrin rẹ kò rí àwọn ọmọkùnrin Olúwa mi tí ìwọ rán. Ǹjẹ́ Olúwa mi, bí Olúwa ti wà láàyè, àti bí ẹ̀mí rẹ sì ti wà láàyè, bí Olúwa sì ti dá ọ dúró láti wá ta ẹ̀jẹ̀ sílẹ̀ àti láti fi ọwọ́ ara rẹ gbẹ̀san, ǹjẹ́ kí àwọn ọ̀tá rẹ àti àwọn ẹni tí ń gbèrò ibi sí Olúwa mi rí bí Nábálì. Ǹjẹ́ èyí ni ẹ̀bùn tí ìránṣẹ́bìnrin rẹ mú wá fún Olúwa mi. Jẹ́ kí a sì fi fún àwọn ọmọkùnrin tí ń tọ Olúwa mi lẹ́yìn. Èmi bẹ̀ ọ́, fi ìrékọjá ìránṣẹ́bìnrin rẹ jì, nítorí tí Olúwa yóò sá ṣe ilé òdodo fún Olúwa mi. Nítorí ogun Olúwa ni Olúwa mi ń jà, a kò sì rí ibi lọ́wọ́ rẹ ní gbogbo ọjọ́ rẹ. Ọkùnrin kan sì dìde láti máa lépa rẹ àti láti máa wá ẹ̀mí rẹ, ṣùgbọ́n a ó sì di ẹ̀mí Olúwa mi nínú ìdí ìyè lọ́dọ̀ Olúwa Ọlọ́run rẹ, àti ẹ̀mí àwọn ọ̀tá rẹ li a ó sì gbọ̀n sọnù gẹ́gẹ́ bí kànnàkànnà jáde. Yóò sì ṣe, Olúwa yóò ṣe sí Olúwa mi gẹ́gẹ́ bí gbogbo ire tí ó ti wí nípa tìrẹ, yóò sì yàn ọ́ ní aláṣẹ lórí Israẹli. Èyí kì yóò sì jásí ìbìnújẹ́ fún ọ tàbí ìbìnújẹ́ ọkàn fún Olúwa mi, nítorí pé ìwọ ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀, tàbí pé Olúwa mi gbẹ̀san fún ara rẹ̀. Ṣùgbọ́n nígbà tí Olúwa bá ṣe oore fún Olúwa mi, ǹjẹ́ rántí ìránṣẹ́bìnrin rẹ. Dáfídì sì wí fún Abigaili pé, Alábùkún fún Olúwa Ọlọ́run Israẹli tí ó rán ọ lónìí yìí láti pàdé mi. Ìbùkún ni fún ọgbọ́n rẹ, alábùkún fún sì ni ìwọ, tí ó dá mi dúró lónìí yìí láti wá ta ẹ̀jẹ̀ sílẹ̀ àti láti fi ọwọ́ mi gbẹ̀san fún ara mi. Nítòótọ́ bí Olúwa Ọlọ́run Israẹli ti ń bẹ, tí ó dá mi dúró láti pa ọ́ lára, bí kò ṣe pé bí ìwọ ti yára, tí o sì ti wá pàdé mi, nítòótọ́ kì bá tí kú fún Nábálì di ìmọ́lẹ̀ òwúrọ̀ nínú àwọn tí ó ń tọ̀ Sára ògiri. Bẹ́ẹ̀ ni Dáfídì sì gba nǹkan tí ó mú wá fún un lí ọwọ́ rẹ̀, ó sì wí fún un pé, Gòkè lọ lí àlàáfíà sí ilé rẹ, wò ó, èmi ti gbọ́ ohùn rẹ, inú mi sì dùn sí ọ. Abigaili sì tọ Nábálì wá, sì wò ó, òun sì ṣe àsè ní ilé rẹ̀ gẹ́gẹ́ bí àsè ọba. Inú Nábálì sì dùn nítorí pé ó ti mu ọtí ní àmupara, òun kò sì sọ nǹkan fún un, díẹ̀ tàbí púpọ̀, títí di ìmọ́lẹ̀ òwúrọ̀. Ó sì ṣe ní òwúrọ̀, nígbà tí ọtí náà sì dá tán ní ojú Nábálì, obìnrin rẹ̀ sì ro nǹkan wọ̀n-ọn-nì fún un, ọkàn rẹ̀ sì kú nínú, ó sì dàbí òkúta. Ó sì ṣe lẹ́yìn ìwọ̀n ijọ́ 10, Olúwa lu Nábálì, ó sì kú. Dáfídì sì gbọ́ pé Nábálì kú, ó sì wí pé, Ìyìn ni fún Olúwa tí ó gbèjà gígàn mi láti ọwọ́ Nábálì wá, tí ó sì dá ìránṣẹ́ rẹ̀ dúró láti ṣe ibi. Olúwa sì yí ìkà Nábálì sí orí òun tìkára rẹ̀. Dáfídì sì ránṣẹ́, ó sì bá Abigaili sọ̀rọ̀ láti mú un fi ṣe aya fún ara rẹ̀. Àwọn ìránṣẹ́ Dáfídì sì lọ sọ́dọ̀ Abigaili ní Karmeli, wọ́n sì sọ fún un pé, Dáfídì rán wa wá sí ọ láti mú ọ ṣe aya rẹ̀. Ó sì dìde, ó sì dojúbolẹ̀, ó sì wí pé, Wò ó, jẹ́ kí ìránṣẹ́bìnrin rẹ kí ó jẹ́ ìránṣẹ́ kan láti máa wẹ ẹsẹ̀ àwọn ìránṣẹ́ olúwa mi. Abigaili sì yára, ó dìde, ó sì gun kẹ́tẹ́kẹ́tẹ́, àwọn ìránṣẹ́bìnrin rẹ̀ márùn-ún sì tẹ̀lé e lẹ́yìn. Òun sì tẹ̀lé àwọn ìránṣẹ́ Dáfídì, ó sì wá di aya rẹ̀. Dáfídì sì mú Ahinoamu ti Jesreeli, àwọn méjèèjì sì jẹ́ aya rẹ̀. Ṣùgbọ́n Sọ́ọ̀lù ti fi Míkálì ọmọ rẹ̀ obìnrin, aya Dáfídì, fún Falti ọmọ Laiṣi tí í ṣe ará Gallimu. Iṣẹ́ àwọn Àpọ́stélì orí kẹfà. A yan àwọn olùrànlọ́wọ́ méje. Ǹjẹ́ ní ọjọ́ wọ̀n-ọn-nì, nígbà tí iye àwọn ọmọ ẹ̀yìn ń pọ̀ sí i, ìkùnsínú wà nínú àwọn Hélénì sí àwọn Hébérù, nítorí tí à ń ṣe ìgbàgbé àwọn opó wọn ní ìpínfúnni ojoojúmọ́. Àwọn 12 sì pe ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹ̀yìn jọ sọ́dọ̀, wọ́n wí pé, Kò yẹ tí àwa ìbá fi ọ̀rọ̀ Ọlọ́run sílẹ̀ kí a sì máa ṣe ìránṣẹ́ tábìlì. Nítorí náà, ará, ẹ wo ọkùnrin méje nínú yín, olórúkọ rere, ẹni tí ó kún fún Ẹ̀mí Mímọ́ àti fún ọgbọ́n, ẹni tí àwa ìbá yàn sí iṣẹ́ yìí. Ṣùgbọ́n àwa ó dúró ṣinṣin nínú àdúrà gbígbà àti nínú iṣẹ́ ìránṣẹ́ ọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ náà sì tọ́ lójú gbogbo ìjọ, wọ́n sì yan Stefanu, ọkùnrin tí ó kún fún ìgbàgbọ́ àti fún Ẹ̀mí Mímọ́, àti Fílípì, àti Prókórù, àti Níkánórù, àti Tímónì, Àti Parmena, àti Nikola aláwọ̀ṣe Júù ará Antioku. Ẹni tí wọ́n mú dúró níwájú àwọn àpọ́stélì. Nígbà tí wọ́n sì gbàdúrà, wọ́n fi ọwọ́ lé wọn. Ọ̀rọ̀ Ọlọ́run sì gbilẹ̀, iye àwọn ọmọ ẹ̀yìn sì pọ̀ sí i gidigidi ní Jerúsálẹ́mù. Ọ̀pọ̀ nínú ẹgbẹ́ àwọn àlùfáà sì fetísí ti ìgbàgbọ́ náà. Àti Stefanu, tí ó kún fún oore-ọ̀fẹ́ àti agbára, ó ṣe iṣẹ́ ìyanu àti iṣẹ́ àmì ńlá láàárín àwọn ènìyàn. Ṣùgbọ́n àwọn kan dìde nínú àwọn ti sínágọ́gù tí à ń pè ní ti àwọn Líbátíìnì àti ti ará Kírénè àti ti ará Alẹkisáńdíríà àti nínú àwọn ará Kìlíkíà àti ti Áṣíà, wọ́n ń bá Stefanu jiyàn. Wọn kò sì lè ko ọgbọ́n àti ẹ̀mí tí ó fi ń sọ̀rọ̀ lójú. Nígbà náà ni wọ́n bẹ àbẹ̀tẹ́lẹ̀ àwọn ọkùnrin, tí wọ́n ń wí pé, "Àwa gbọ́, ọkùnrin yìí ń sọ ọ̀rọ̀ òdì sí Mósè àti sí Ọlọ́run." Wọ́n sì rú àwọn ènìyàn sókè àti àwọn àgbàgbà àti àwọn akọ̀wé, wọ́n dìde sí i, wọ́n gbá a mú, wọ́n mú un wá sí àjọ ìgbìmọ̀. Wọ́n sì mú àwọn ẹlẹ́rìí èké wá tí wọ́n ń wí pé, "Ọkùnrin yìí kò sinmi láti sọ ọ̀rọ̀ òdì sí ibi mímọ́ yìí àti sí òfin. Nítorí àwa gbọ́, ó wí pé, Jésù ti Násárẹ́tì yìí yóò fọ́ ibí yìí, yóò sì pa iṣẹ́ tí Mósè fi fún wa dà." Àti gbogbo àwọn tí ó sì jókòó ní àjọ ìgbìmọ̀ tẹjúmọ́ ọn, wọ́n ń wo ojú rẹ̀ bí ẹni pé ojú áńgẹ́lì. Orin Dáfídì orí 149. Yin Olúwa. Ẹ máa yin Olúwa. Èmi ó máa yin Olúwa tinútinú mi. Nínú ìjọ àwọn ẹni dídúró ṣinṣin àti ní ìjọ ènìyàn. Iṣẹ́ Olúwa tóbi, ìwàkiri ni fún gbogbo àwọn tí ó ní ìfẹ́ rẹ̀ nínú. Iṣẹ́ rẹ̀ lí ọlá òun ògo, òdodo rẹ̀ sì dúró láéláé. Ó ṣe iṣẹ́ ìyanu rẹ̀ ní ìrántí. Olóore ọ̀fẹ́ li Olúwa, ó sì kún fún àánú. Ó ti fi oúnjẹ fún àwọn tí ó bẹ̀rù rẹ̀, yóò rántí májẹ̀mú rẹ̀ láéláé. Ó ti fi iṣẹ́ agbára rẹ̀ hàn àwọn ènìyàn rẹ̀, kí ó lè fún wọn ní ilẹ̀ ìní àwọn kèfèrí. Òtítọ́ àti ìdájọ́ ni iṣẹ́ ọwọ́ rẹ̀, gbogbo òfin rẹ̀ li ó dánilójú. Wọ́n dúró láé àti láéláé, nínú òtítọ́ àti ìdúróṣinṣin li a ṣe wọ́n. Ó rán ìdáǹdè sí àwọn ènìyàn rẹ̀, ó ti pàṣẹ májẹ̀mú rẹ̀ láéláé. Mímọ́ àti ọ̀wọ̀ ni orúkọ rẹ̀. Ìbẹ̀rù Olúwa ni ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Òye rere ni gbogbo àwọn tí ń pa òfin rẹ̀ mọ́ ní. Ìyìn rẹ̀ dúró láéláé. Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, Bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.